Àlàáfíà o, a sì kú ọdún. Ọdún tó ń bọ̀ yóò bá wa láyọ̀ àti àlàáfíà. Ọ̀rẹ́ wa, rántí èyí nígbà gbogbo. Nígbà tí o bá ń bínú, dákẹ́. Má ṣe fi àkókò rẹ ṣòfò pẹ̀lú àwọn àlàyé. Mọ̀ wípé àwọn ènìyàn fẹ́ láti gbọ́ ohun tí wọ́n fẹ́ gbọ́ ni. Má ṣe kọ ìbáwí, ṣùgbọ́n má ṣe gba ìbọ̀wọ̀ fún. Ọ̀nà tí ó dára jùlọ láti bọ̀wọ̀ fún ara rẹ ni láti bá ara rẹ wí. Má ṣe juwọ́ sílẹ̀ lórí ohun tí o bá fẹ́. Ó nira láti dúró pẹ́ títí, ṣùgbọ́n ó nira púpọ̀ láti ní ìbànújẹ́ ọkàn. Má ṣe jẹ́ kí ìdùnnú àṣeyọrí kún orí rẹ, má sì ṣe jẹ́ kí ìkùnà kó pẹ́ ní ọkàn rẹ. Tí o bá jẹ́ olùfúnni, kọ́ láti ní gbèdéke, nítorí àwọn olùgbà wọn kò ní gbèdéke. Tí o bá pàdánù owó, o kò pàdánù ohunkóhun. Tí o bá pàdánù ìlera, o pàdánù nǹkan kan. Ṣùgbọ́n tí o bá pàdánù ìwà rẹ, o pàdánù ohun gbogbo. Ẹ ṣé.